Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Gbogbo ọmọ Yorùbá, ọ̀dẹ̀ òdùn bí? Ǹjẹ́ ẹ ti gbọ́? Àwọn ọmọ ìlú ti ya jáde o. Bẹ́ẹ̀ ni, wọ́n ti ya jáde látàrí pé kí ni àwọn agbésùmọ̀mí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní jí àwọn ọba wọn gbé. Ṣèbí à ń pariwo, ẹ̀yin ọba, ẹ dá sọ̀rọ̀ yìí, ẹ ṣe bẹ́ẹ̀ ni pé kò kàn yín. Lọ́wọ́ yìí, àwọn ọba ni wọ́n ń jí gbé báyìí. Bọ́n ṣe ń jí àwọn ọba gbé, wọ́n ń jí àwọn ìjòyè, wọ́n ń jí wọn gbé. Ní ìlú yìí ni o. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ ní ìpínlẹ̀ Plateau, òun ló ti ṣẹlẹ̀. Gbogbo àwọn ìyàwó ọba, àwọn olórí, gbogbo wọn ya bọ́ta àti gbogbo àwọn ọmọ ìlú pé àwọn agbésùmọ̀mí wọ́n ya wọlé, wọ́n ti jí ọba àwọn gbé o, wọ́n ti jí wọnú igbó lọ, wọ́n dẹ̀ tún jí lára àwọn ìjòyè náà, wọ́n jí wọn gbé. Ó tiẹ̀ ti dà. Ẹ mọ̀ pé ó ní time kan tá à ń pariwo pé àwọn ajínigbé yìí gan, kí ló dé tó fi jẹ́ wípé àwọn mẹ̀kúnnù, àwọn tí wọ́n lówó lọ́wọ́, àwọn ni wọ́n máa ń jí gbé. Ẹ máa rí àwọn olóṣèlú ń bẹ̀, ẹ ní gbé wọn. Ẹ máa rí àwọn olóṣèlú, ẹ ní lọ gbé wọn. Ẹ máa rí àwọn tó yẹ pé owó wà lọ́wọ́ tó ń da ìlú ìrú, ẹ ní lọ gbé wọn. Ṣùgbọ́n àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n manage, àwọn lè máa gbé. Ó dàbí wọ́n ti wá gbọ́ báyìí. Pẹ̀lú bí ìròyìn náà ṣe ń lọ, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ṣàlàyé, wọ́n ní àwọn agbésùmọ̀mí wọ́n ya wọ ààfin ọba, wọ́n dẹ̀ gbé ọba lọ pẹ̀lú àwọn ìjòyè níbi tí wọ́n ti ń ṣe meeting. Ìyẹn náà ó clear. Àfi kí Elédùmarè máa ṣọ́ wa ni. In fact, na everybody na him go chop this breakfast. Breaking: rising tension in top northern state as a gunman kpai monarch, abduct another monarch and some rulers. In a troubling incident, Alhaji Subairu Usman Garba, the district head of Bebiang in Plateau State, has been abducted by armed individuals. Now, according to the news, Legit cited report on Sunday by Vanguard as stating that the SBM report revealed that Nigeria had at least 5,440 deaths caused by violent conflict and crimes from January to August. Now, according to the news, the monarch, in fact, one of the monarchs was kpied. Hey, àwa gan tí mi tiẹ̀ rí yẹn, àṣé wọ́n pa ìkan nínú àwọn ọba ẹ̀ ni, wọ́n dẹ̀ jí àwọn tó kù lọ. Ṣé iná rí nǹkan tó ń ṣẹlẹ̀? Tá a bá ń pariwo pé ẹ jáde, ẹ support àwọn ọmọ ìlú, because àwọn ará bíi wọn ò rí tí ń rò. Èèyàn kan tẹ̀ ń sọ, that was some days ago, ó ní pé ṣe láwọn Fúlàní, tẹ bá believe pé ẹ ti jọ wà nínú aládùúgbò, pé gbogbo yín òkè o, ẹjọ́ ń ṣe, ẹjọ́ ń mu, wọ́n máa máa ṣe dáadáa sí i, pé ọjọ́ tó bá máa change ẹ̀, pé ọjọ́ tó bá máa change ẹ̀ mọ́ yín lára, ẹ̀yin gan ó máa yà yín lẹ́nu pé ah, pé so ẹranko làwọn ará bíi. Àwọn èèyàn tó jẹ́ pé nínú igbó yẹn báyìí, lára àwọn tó ń jí gbé, wọ́n ní pé wọ́n máa ń bẹ́ bí àwọn agbésùmọ̀mí, wọ́n máa ń bẹ́ bí ọ̀bọ ni. Inú ihò báyìí, wọ́n kàn máa kó wọ̀ wú gbogbo ẹ̀, ó rọ̀ wọ́n lọ́rùn, ó pè wọ́n bí ìgbà pé ẹran ni wọ́n, àbí ẹran náà ni wọ́n tẹ́lẹ̀. Àwọn tó jẹ́ pé àwọn àti màálù, kò yé yín, àwọn àti màálù ni ọ̀rẹ́, èèyàn ni ọ̀tá wọn. Bẹ́ẹ̀ ṣe rí wọn yẹn, èèyàn ni ọ̀tá wọn. À ń pariwo, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀yin lọ́balọ́ba, ẹ jáde tán. Àwọn kan máa ní pé ẹ ṣe bí ìpínlẹ̀ Plateau ló ti ń ṣẹlẹ̀. You deceive yourself. Now, ṣèbí wọ́n ń bọ̀ ní ìpínlẹ̀ Ondo ń sìn, láti Ondo sí Èkó sí Ìjẹ̀bú, Ogun State, kò jiyàn, 2 hours láti ibẹ̀ ó ti dé ibi tó ń lọ, ó ti dé Èkó láti ibi tó ń lọ sìn tí wọ́n ti fìwé lẹ̀ páwọn ń bọ̀. Now, àwọn DSS jáde, wọ́n ń pariwo, wọ́n ń ṣe gbá, wọ́n ń ṣàwò. But olóyè Sunday Igboho ń pariwo ń gbà yẹn, ó ń pariwo pé ẹ jẹ́ ká secure ara wa, ká gbára wa lọ́wọ́ àwọn ará bíi. Wọ́n ní rọ́. Now, àwọn kan, ìwọ tó ń pariwo pé ẹ ṣèbí North ni, in fact, ayé àtijọ́ tiẹ̀ nìyẹn náà, because gbogbo àwọn tó ń pariwo pé ṣèbí North ni gbogbo wọn sìn, ṣé gbogbo ìpínlẹ̀ Kwara yẹn náà sìn, àwọn ọmọ Yorùbá ò sí ń bẹ̀? Àwọn ọmọ Yorùbá gan tiẹ̀ ni wọ́n attack ń bẹ̀. So in fact, ẹ̀ kò tẹ̀ síbi táwọn ọmọ Yorùbá ò sí náà tí wọ́n ò sí. Nǹkan táwa máa ṣe ń ṣe ni pé ká sọ fáwọn ìjọba yìí, Kán wá nǹkan ṣe sọ̀rọ̀ yìí. Ẹ since pé wọn ready. In fact, governor Niger State láìpẹ́ ló jáde, ó ní pé ẹ gbọ́, ẹ kẹ́ lọ defend ara yín, pé òun tẹ̀ lówó kankan tó ń fẹ́ san fún anybody. Ó dẹ̀ ti gba security vote, owó wà lọ́wọ́ yín tẹ máa fi make sure pé ẹ secure àwọn èèyàn. They are not ready to do. Kò yé yín, wọn ready àti ṣe. Now wọ́n ti jí ọba gbé, wọ́n tún pa ìkan nínú wọn, wọ́n pa ọba kan, wọ́n jí àwọn ìjòyè, wọ́n kó gbogbo wọn lọ nú igbó. Nǹkan tó tẹ̀ wá, nǹkan tó worse jù ń bẹ̀ ni pé tí wọ́n bá tún sanwó yẹn o, ẹ kò sí probability pé wọ́n máa release wọn. Nǹkan tó wá ń ṣẹlẹ̀ ń sìn nìyẹn, pé tó máa sanwó yẹn, what is the probability that they are still going to release them? That's exactly what we are talking about. Tá a bá ń pariwo pé Oòduà Nation ní ọ̀nà àbáyọ, èèyàn kan jáde lánàá, ṣé bí gbogbo yín náà lẹ́ ń gbọ́ tí Isaac Fayose ń pariwo pé Sunday Igboho, "If I be you, I go just take asylum to UK and run and leave this country. You are still coming back to be shouting Yorùbá Nation." Tó ń sọ lánàá, tó ń pariwo pé àwa ọmọ Yorùbá àti Fúlàní, pé we are one. Ṣé ń gbọ́rọ̀ nígboro ẹnu pé we are one, pé nothing dey happen, pé Fúlàní is free to live anywhere? Ọmọ Yorùbá nìyẹn o. Ṣé pé àwọn kan ti wà, wọ́n ti gbàbọ̀dè? Ọmọ Yorùbá nìyẹn. The Fulani is free to live anywhere, make anybody no pursue anybody. Àwọn Fúlàní inú wọn dùn pé wàá ṣeré correct, ó lè pèrè lọ́mọ Yorùbá. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn, so we are one, kọ́ máa pa àwọn èèyàn lọ. Ó ní we are one. Wọ́n ń jí ọba gbé, wọ́n ń jí ìjòyè gbé, wọ́n ń pa àwọn èèyàn lẹ́kún lójoojúmọ́. You came out, you are shouting we are one. Ṣẹ́yìn náà rí bó ṣe ń lọ? Ó ti fi wá wọn pé kò tiẹ̀ sẹ́ni tó free. Nobody is free in that country. Bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tó free. Ojoojúmọ́ la fi ń pariwo kínní, and we continue to shout it, either they like it or not. We continue to shout it. Àmọ́yé àwọn nǹkan tó ti ń ṣẹlẹ̀ tí wọ́n fẹ́ expose. Àwọn bokoboko, the same set of people, wọ́n máa lọ pa gbogbo àwọn sójà. Àwọn sójà máa mú wọn, wọ́n máa fi wọ́n lẹ̀. Àwọn sójà mú wọn, àwọn sójà máa ní pé, "Don't worry, they have repented." Wọ́n á pọ̀ ní repentant bokoboko. Ìdí rèé tí gbogbo wọn fi ń jáde, tí wọ́n ń halẹ̀, tí wọ́n tó ń fohùn lẹ̀ fún ìjọba, tó ń fohùn lẹ̀ fún ìjọba pé nothing dey happen, pé tẹ bá pa 10, 20, 20 máa jáde again. Ṣẹ́yìn náà ríṣẹ́? You kpai 10, 20 will raise up. You kpai 20, 40 will come out. Ó fi hàn wípé nothing una fit do at the detriment of the people. Gómìnà jáde ńsìn, ẹ lọ defend ara yín pẹ̀lú kíni? Àwọn sójà gan pẹ̀lú gbogbo ìbọn tán ní, wọ́n pa wọ́n mọ́ post, wọ́n tiẹ̀ lọ́ ń bá wọn lè gan lé, wọ́n pa gbogbo wọn dànù. Ọmọ Yorùbá, àfi kí Elédùmarè máa ṣọ́. Oòduà Nation ní ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni o, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Oòduà Nation ló lè ṣe. Àníríjù báyìí lọ lórí ilé ẹ̀yìn èèyàn wa. A ó máa bẹ o, ọ̀bẹ níbẹ̀ iṣu àtẹlẹsẹ̀ abẹnà o. Ẹni tó bá lámábọ̀lá ní débá kélédùà kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.